Tàkasúfèé àti ẹ̀gbọ́n rẹ̀ bíi àpò ẹ̀wà ló bá fariwo bọnu. Ohun tí ọmọkùnrin olórin tàkasúfèé tí wọ́n ń pè ní Portable, ṣùgbọ́n tí orúkọ rẹ̀ gangan jẹ́ Habeeb Òkìkíọlá Kòrò, ló bá pàdé pẹ̀lú bí àwọn ọ̀rẹ́ rẹ̀ kan ṣe dáwọ́ jọ lù ú lálùbami nítorí tí wọ́n ló gbèjà ẹ̀gbọ́n rẹ̀ tí àwọn yẹn ní èdè àìyedè pẹ̀lú. Nínú àwòrán kan tó gbé sórí Instagram rẹ̀ ló ti fariwo bọnu pé àwọn ọ̀rẹ́ òun kan ni wọ́n lu òun lálùbami, tí wọ́n sì tún lu àǹtí òun náà débi pé ọsibítù ló gbà nítẹ̀ẹ́. Ọkùnrin náà sọ pé ọ̀pọ̀ àwọn tó lu òun lálùbami yìí làwọn jọ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó dára fóun jù wọ́n lọ ni wọ́n ń lara òun. Ó ní òun máa ń tọ́jú àwọn èèyàn náà, òun máa ń fún wọn lówó, oríṣiríṣiì nǹkan lòun sì ti ṣe fún wọn, pẹ̀lú gbogbo ẹ̀ náà wọ́n ń bínú òun ni. Nígbà tó ń ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ nínú ìwé kan tó gbé sórí Instagram rẹ̀ ní Sarah Fúnmiláyọ̀ tó gbé ìwé náà jáde ti sọ pé lọ́jọ́ 28 oṣù kejì ọdún yìí làwọn ọmọ ìta kan ya bo Portable ní agbègbè Ìlógbò. Nígbà tó ń padà lọ sílé láti òde eré tó lọ, wọ́n ní Portable rò pé àwọn èèyàn náà fẹ́ kí òun ni, lòun náà bá ní kí òun kí wọn, ṣùgbọ́n èyí tí wọn ìbá fi kí òṣèré náà, níṣe ni wọ́n ya bò ó tí wọ́n sì nà án. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ló ṣẹ̀, gẹ́gẹ́ bí agbẹnusọ Portable ṣe sọ, ni pé ó ra mọ́tò Range Rover láì ro tàwọn mọ́ tirẹ̀. Fúnmiláyọ̀ ní bí kì í bá ṣe ti àwọn èèyàn tí wọ́n wà nítòsí, ìdúró kí wọ́n ba mọ́tò náà jẹ́ ni wọ́n dúró. Àwọn ọlọ́pàá ló ní wọ́n padà wàá lé àwọn ọmọ ọ̀tá náà lọ tí òṣèré ọ̀hún fi ráyè kọjá lọ sílé. Àfi bó ṣe tún di ọjọ́ 7 oṣù kẹta ọdún yìí tí òṣèré náà wà ní orílẹ̀-èdè Gambia, níbi tó ti lọ́ọ́ fèrè dá àwọn olólùfẹ́ rẹ̀ lárayá. Níbẹ̀ ló ti gba ìpè pé àwọn ọmọ ọ̀tá kan ti lu ẹ̀gbọ́n rẹ̀ lálùdákú. Nígbà tí òṣèré náà sì dé ló lọ sí àgọ́ ọlọ́pàá. Ó fẹ́ lọ sọ pé kí wọ́n dá àwọn tó lu ẹ̀gbọ́n rẹ̀ yìí táwọn ọlọ́pàá rọ́ sátìmọ́lé sílẹ̀, kí wọ́n máa lọ gẹ́gẹ́ bí olólùfẹ́ àlàáfíà. Àfi bí àwọn ọmọ ọ̀tá míì láti agbègbè yìí kan náà ṣe tún ya bo ọkùnrin olórin tó sábà máa ń pariwo wàhálà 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 yìí ni wọ́n bá lù ú bí ejò àìjẹ. Kì í ṣe pé wọ́n dín dùndún ìyà fún nìkan o, wọ́n tún kọjú ìjà sí àwọn òṣìṣẹ́ rẹ̀ tó wà ní ilé ìgbafẹ́ kan tó jẹ́ ti Portable. Wọ́n sì lu gbogbo wọn lálùbami. Bẹ́ẹ̀ ni wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ níbẹ̀. Tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò, níṣe ni wọ́n fẹ́ dáná sun ilé ìgbafẹ́ náà. Nígbà tó ń ṣàlàyé àwọn ipa tí Portable ti sà lórí àwọn ọmọ àdúgbò náà níwọ̀nba agbára rẹ̀, ó ní yàtọ̀ sí pé ó máa ń fún wọn lówó lójoojúmọ́, ọ̀kadà bíi 100 ló rà fún àwọn ọmọkùnrin àdúgbò náà pé kí wọ́n máa gùn ún láti máa rí oúnjẹ òòjọ́ wọn jẹ. Bákan náà ló máa ń sanwó ilé àwọn míì. Bí èyíkéyìí nínú wọn bá sì kó mọ, Portable náà ló máa ń ṣeré níbi ìsọmọlórúkọ ọ̀hún láì gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, níṣe ni wọ́n ṣaládàá yánnayànna tí wọ́n sì tún ba dúkìá rẹ̀ jẹ́. Ó ní ẹ̀ṣẹ̀ tí òṣèré yìí ṣẹ̀ wọ́n ni pé ó ra mọ́tò tó bá ìgbà mu fún iṣẹ́ rẹ̀ tó ń ṣe, èyí tí kò sì tẹ́ wọn lọ́rùn. Ó wáá rọ àwọn aláṣẹ tọ́rọ̀ kàn láti ṣèwádìí ọ̀rọ̀ yìí kí wọ́n sì fi àwọn tó ṣiṣẹ́ burúkú yìí kí wọ́n fi jófin.